Káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣe mọ̀ pé ìlera lọ́rọ̀, nítorí náà kò ní dá ká fi ìlera ara wa ṣeré tàbí kí a fi tàfàlà. Gbogbo ohun tí ẹ ti rí kọ́ lára ohun tí dókítà wa kọ́ wa, ẹ rí dájú wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kí ẹ má bàa fi jẹun. Torí ẹ mọ̀ pé mi fẹ́ràn owó, bẹ́ẹ̀ báyìí gbàgbé tẹ́ ẹ pè mí pé kí n wá rán yín létí, èmi ó gba owó lọ́wọ́ yín, kẹ́ má bàa wá sanrú owó bẹ́ẹ̀ náà ni. Kẹ́ ẹ rí wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kẹ́ ẹ má bàa fi jẹun, torí bẹ́ẹ̀ bí Olúgbénga kà á rántí, èmi tí mo sì lè rántí bẹ́ẹ̀ bá ẹbí mi ń gbowó ni. Ẹ gbọ́, abala tí àkọlù báyìí náà ni abala àwọn òṣèré. Ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé àlejò wa ti wà nínú ilé agbára. Ibi báyìí náà ni a ti mọ̀ ṣe àfihàn wọn, tí a sì mọ̀ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tájọ mọ̀ fi ọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀. Kí wá lórúkọ àlejò wa? Orúkọ wọn náà ni Ìbùkún Ayétìrà, tí ẹ ó jẹ́ wípé orin tàkasúfè hip hop òun ni wọ́n ń kọ. Ẹ gbọ́, àlejò wa, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sá.
Ṣé àlàáfíà ni ẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí mi kọ́kọ́ mú ìbéèrè mi ní apá ibí báyìí wípé ǹjẹ́ ó tiẹ̀ ní orúkọ kan tí bóyá àwọn tiyín nígboro mọ̀ yín sí? Torí ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ Lámìdé tá à ń pè ní Bàdó, pé bóyá ẹ̀yin ní orúkọ kan yàtọ̀ sí Ìbùkún tí ẹ̀ ń jẹ́ tí àwọn tiyín ń pè yín.
Ah, bẹ́ẹ̀ ni, ó wà. IBK làwọn èèyàn máa ń pè mí.
IBK ní pé bóyá orúkọ yín yẹn kẹ́ ẹ gé sí kékeré Orúkọ yín tọ̀.
mo kàn short ẹ̀.
Orin hip hop tí ẹ tiẹ̀ wá ń kọ ẹ̀gán, ó máa ti tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ orin yìí?
Ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. A ṣẹ̀ ń bọ̀ ni.
Láti tó bí ìgbà wo?
Ah, kò tí lè ju bí year before last year tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà.
Bí ọdún 2 sẹ́yìn báyìí
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí, báwo ni àwọn òbí yín ṣe rí sí?
ni ẹ bẹ̀rẹ̀.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń kọrin, really inú àwọn òbí mi dùn, torí pé níbi tí mo ti jáde, a kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí. And orí ẹnìkan dẹ̀ ní nǹkan á ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àdúrà ta kan máa ń gbà ni pé kí nǹkan gidi kó bẹ̀rẹ̀ láti orí wa. Inú àwọn òbí mi dùn.
Ọmọ ìlú wo gan-an ni yín?
Ah, ọmọ Ondo State yìí ni mí, but Ìlàjẹ gangan ni mí.
Ọmọ Ìlàjẹ ni yín. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti wá ní bóyá orin kan tó jẹ́ pé bóyá ẹ fi bóyá èdè ìlú yín gangan tí ẹ fi kọ́? Torí ẹ mọ̀ pé pẹ̀lú pé ó jẹ́ hip hop, amárẹ́lòmí tẹ pé hip hop náà ni tí ó fi èdè ìlú rẹ̀ tí yóò fi kọ́. Ǹjẹ́ tiẹ̀ ti ní irú àǹfààní bẹ́ẹ̀ rí?
Ah, ẹ ṣé, kò ì tí ì sí, ṣùgbọ́n mo mọ̀ pé ó yìí máa wà.
Láìpẹ́ láì jìnnà àbí lọ́jọ́ iwájú?
Láìpẹ́ láì jìnnà.
Á tiẹ̀ ti tó bí
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Àwo orin mélòó tẹ́ ti ṣe jáde tàbí track mélòó tẹ́ ti ṣe?
A ì tí ì ṣe àwo. Ṣé mọ̀ pé àwa tí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tá ń kọ hip hop yìí, a lè bẹ̀rẹ̀ láti orí track kan àbí méjì ká kọ́kọ́ fi wo bí Ọlọ́run ṣe fẹ́ ṣe ìyanu yẹn. So track méjì péré láì kọ.
For now báyìí.
For now.
Àwọn track méjèèjì, kí gan ni àkórí ìkọ̀kan nínú àwọn orin tí?
Ah, ẹ ṣé, track àkọ́kọ́ ni Nigeria Good, ìkejì Cinderella.
Cinderella, Sindodo.
Cinderella.
Ṣé tí ẹ ti ṣe amóhùnmáwòrán orin yìí jáde?
Tó ń pè ní fídíò.
Ṣe rí tẹ èyí tẹ́rí lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn, fídíò ni.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ní bóyá bí ẹni lọ́kàn pé bóyá ẹ fẹ́ ṣe fídíò orin míì láìpẹ́ láì jìnnà?
Mo ní lọ́kàn, ṣùgbọ́n gbogbo nǹkan Ọlọ́run ló máa ń fún yàn lágbára láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Èmi ní lọ́kàn torí orin yẹn gangan, nǹkan tí mo yàn láàyò àti fẹ́ ṣe láti fẹ́ fi jẹ́yàn tí gbogbo àwọn èèyàn á mọ̀ mí káàkiri àgbáyé ni. So èmi ìfẹ́ lè bẹ̀rẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà àá ṣe tuntun tuntun.
Ẹ bí mi pé kí ló dé tèmi ṣe béèrè ohun, torí èmi fẹ́ ní wípé bóyá tí ẹ bá ti fẹ́ jẹ́ jáde kẹ́ ẹ
lékè lọ.
O fẹ́ tẹ̀lé wọn lọ.
pé mi, bóyá elégbè ní mọ̀ọ́sẹ̀ ni àbí kí n mọ̀ bá yín jó, owó mi ò sì pọ̀, àbí kí lẹ ní mo wí àlejò wa, ṣé tí ẹ bá ti ń lọ sí kí n mọ̀ tẹ̀lé yín lọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má ì tí ì sọ pé bóyá ẹ máa tẹ̀lé wa. Ṣùgbọ́n ṣẹ́rí èyí tá a mú wá yìí, tẹ bá gbọ́ ná, ẹ̀yin lẹ máa fi mọ̀ pé bóyá ẹni yìí o, ó jẹ́ ẹni téèyàn lè tẹ̀lé o àbí kì í ṣe èèyàn téèyàn lè tẹ̀lé.
Ẹ̀rù ń bà yín ni. Ó tiẹ̀ yẹ kẹ́ ẹ kọ́kọ́ wò wípé nígbà tí mo finú fẹ́ dọ̀ láì tí ì gbọ́ gan, tí mo finú fẹ́ dọ̀ ni pé ń tẹ̀lé yín, tẹ wá ní mọ́ tẹ̀lé yín, kò sí wàhálà, ń gbélé mi.
Tá bá tiẹ̀ ní ká tiẹ̀ wò ó, á tó bí ìlú mélòó lẹ ti lọ tẹ́tẹ́ ti kọ orin yín?
Right, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Mi ò tí ì fi bẹ́ẹ̀ lọ jìnnà rẹpẹtẹ. Ṣé rí Oǹdó ń bí báyìí náà, mo ti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan láyé yìí sísẹ̀ǹtẹ̀lé ni.
Bẹ́ẹ̀ni.
So sísẹ̀ǹtẹ̀lé lèèyàn máa ń ṣe nǹkan. Tá bá ti ṣe kan, tá bá parí ẹ̀, lásìkò tó máa sọ pé a fẹ́ gbé ìgbésẹ̀ mi. So nípa èyí tá ń ṣe yìí báyìí ńsìn, a lè wá ríyàn tó máa pè wá pé okay, ó yá ń bí báyìí. Láti bẹ̀ á lọ. So à ń ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Ẹ orin tẹ́tí ẹ̀ ń kọ yìí, ṣé ẹ̀yin nìkan lè ń dákọ abẹ́ tiẹ̀ ní àwọn akẹgbẹ́ kan tó tiẹ̀ wà lẹ́yìn fún yín tó yẹ pé bóyá tí eré orin bá dé pé ẹ jẹ́ kí n kọ àwọn akẹgbẹ́ mi o?
Ẹ jọ máa ń ṣiṣẹ́ papọ̀?
Really nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣe rí l'Oǹdó yìí, àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ tó ń kọrin. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí báyìí, lóòótọ́ mo mọ àwọn kankan o tó jẹ́ pé wọ́n ń kọ orin. Ṣùgbọ́n èmi nìkan ni mo ì wà.
Bọ̀ ẹ̀yin nìkan lẹ wà, ṣé ẹ̀yin nìkan lẹ́mọ̀ kọ́, ẹ̀yin lẹ́mọ̀ dá gbé, ẹ̀yin lẹ́mọ̀ lùlù fúnra yín, lẹ́mọ̀ tẹ dùdù, lẹ́mọ̀ ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ni?
Ẹ ṣe àǹtí, question yẹn question tó tóbi díẹ̀ ni. Ṣùgbọ́n ẹ mọ nǹkan tó kàn ṣẹlẹ̀. Ṣé rí orin tàkasúfèé táwọn olóyìnbo ń pè ní hip hop. Ṣé rí kò fi bẹ́ẹ̀ gba agbára lọ rẹpẹtẹ. Iṣẹ́ ọpọlọ ni. Tọ́lọ́run bá ti fúnyàn láti ríro, láti rí kọ sílẹ̀. Téèyàn dẹ̀ bá ti wọnú studio, ṣé rí téèyàn bá ti wọnú studio yẹn, gbogbo nǹkan tó kù orí system ló wà. Ibẹ̀ la ti máa, làwọn engineer á ti mọ bí wọ̀nyẹn á ṣe wọlé.
Àwọn ẹnjìníà ní ó gbó nílùú wọ́, ní ó gbélégbè wọ́.
Àwọn ló mọ bóyá máa ṣe gbogbo yẹn.
Olúgbénga, ṣé mi kò ní wọ studio níta wá ra wọlé báyìí?
Ẹ sórí nǹkan tó ń sọ yìí òdodo ọ̀rọ̀ nítorí ìgbà náà lọ́hùn tí mò ń kọ orin kó tó di pé mo tún yà wọ iṣẹ́ kí ló dé?
Olúgbénga, mò ń retí tó Torí mo mọ̀ pé wótòwótò wòrówòró ló wí.
Mo sì ń kọrin di àsìkò yìí.
Ó sọ pé gbà tó ń kọrin jọ́ tó olórin tó kọ́ ń gbà ń dọ̀. Àlejò, ẹ mọ̀ bínú pàǹjà ìjọ tó ẹ mọ̀ wẹ̀gbẹ́, ẹ mọ̀ wẹ̀gbẹ́ bẹ́ẹ̀.
Mi ò bínú.
Olúgbénga, wojú mi, orin wo ló kọ?
Orin ráàpù ni mo máa ń ráàpù.
Ibo ló rà sí?
Tó fẹ́ kí n fún ẹ ní díẹ̀, tó fẹ́ kí n fún ẹ ní ìtọ́wò díẹ̀ nínú orin mi.
Onírasẹ̀. Ìtàn kankan wò torí yóò kúrò níbí ìwọ. Ẹ àlejò wa jàre, ẹ mọ̀ bínú, bó ṣe mọ́ ń ṣe mo máa ń bá wí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá àwọn ni ò, torí mo ti mọ́ ń sọ pé kó mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ lára lójú ara àtẹ Olúgbénga gbọ́ràn, ẹ mọ̀ bínú.
Mi ò bínú.
Ẹ jẹ́ kèmí tiẹ̀ wá béèrè wípé ẹ yàtọ̀ sí iṣẹ́ orin kíkọ, iṣẹ́ ní iṣẹ́ míì tí ẹ̀ ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé yàtọ̀ sí iṣẹ́ orin kíkọ, mo tún jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń rajà, ó tún máa ń tajà.
Bí irú àwọn ọjà wo?
Irú bí kòkó, a ṣá ń ra níwọ̀nba, èmi àti brother mi kan tí mo wà pẹ̀lú wọn.
Gbogbo àwọn nǹkan báyìí ṣe mọ̀ pọ́n sọ wípé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Gbogbo nǹkan pé bóyá a gbé orin eléyìí jáde ni a ṣe eléyìí, a lọ studio, bàbá máa lọ studio náà, àwọn tó wà níbẹ̀ náà ó gba owó. Àwọn àárín òun gan, báwo ni ẹ ṣe wá ń ṣe pé bóyá bẹ́ẹ̀ ṣe ń sanwó fún àwọn èèyàn?
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, tí èèyàn bá ti fi lé ọwọ́ Ọlọ́run, tọ́lọ́run bá ti lọ́wọ́ sí i, aláàánú á máa dìde. Ṣé rí mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn, mo ní gbogbo nǹkan sísẹ̀ǹtẹ̀lé ni. Ibi tí mò ń lọ gangan ni pé eré àìbí tẹ ti sọ̀rọ̀ wáì, tá bá gbé ìgbésẹ̀ kínní, tọ́lọ́run bá ti fún wa ṣe, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká tó tún gbé mi. Torí gbogbo nǹkan owó la nílò.
Ẹlẹ́sìn wo gan ni yín gan?
Ẹ tiẹ̀ wá dúró.
Ẹlẹ́sìn Olúgbénga, mọ̀ bínú, mọ̀ bínú. Torí mo mọ̀ pé ó fẹ́ mọ̀ tì sí wọn, tì sí wọn pé bóyá torí ẹjọ́ ọkùnrin sọ́kùnrin, mọ̀ bínú, ṣàfara rẹ balẹ̀, ó mọ̀ pé pàdé mi náà ni ẹbí ń bá tiẹ̀ ti jáwèé fún ọ. Ẹlẹ́sìn wo gan ni yín, àlejò wa?
Ẹlẹ́sìn ìgbàgbọ́ ni mí.
Ẹ sì máa ń lọ ilé déédéé.
Ẹ sì máa ń lọ ilé ìjọsìn, ẹ máa ń lọ ṣọ́ọ̀ṣì déédéé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ kò wá sí wípé bóyá ẹ̀sìn yín àti iṣẹ́ tí ẹ fẹ́ yàn láàyò pé bóyá ó ní bóyá pásítọ̀ yín ò ní wípé à kò yẹ kó kọrin báyìí, kò yẹ kó ṣe kinní báyìí, àbí pé bóyá àwọn èèyàn kan tiẹ̀ sọ wípé à ẹ̀sìn rẹ ṣó fàyè gba irú iṣẹ́ tí ẹ fẹ́ yàn láàyò yìí?
Lóòótọ́ pásítọ̀ mi ò sọ, ṣùgbọ́n ṣe rí bó bá ṣe wọn Ọlọ́run gbà mí ló ṣe máa ń ṣe nǹkan ẹ̀ tí ò sẹ́ni tó lè di lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe Olúwa ló ṣọlá. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwọn kan wà lóòótọ́ tó ń ti kọrin yẹn, gbogbo yẹn ń kọ́ yẹn, tó bá tiẹ̀ ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó nú ẹ̀, Ọlọ́run á máa wò wọ́n. Still yẹn ń ṣe pé bóyá later wọn ò lè padà jẹ́ àyànfẹ́ Ọlọ́run. Ẹ ti understand? Ṣùgbọ́n èyí tó kàn jù nú ẹ̀ ni pé anything téèyàn bá ń ṣe, Èèyàn gbọ́dọ̀ máa rántí ọmọ ẹni tó ń ṣe kó má bàa ṣàṣejù.
Ẹ ṣé ẹ wá tiẹ̀ ti níyàwó nílé àbí àfẹ́sọ́nà lẹ́ní? Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, báwo ni àfẹ́sọ́nà yín àbí ìyàwó yín ṣe rí iṣẹ́ orin yìí sí?
Ó tiẹ̀ sì jẹ́ kọ́kọ́ kọ́ dáhùn kan náà.
Ẹ, mo ti bọ́nú ara wọn ni.
ní Má máa rọ́yàn gìrìgìrì.
Ó dáa,
Olúgbénga, mo sì ń kọ́ ọ. Ha, ẹ jẹ́ kọ́kọ́ bá wa dáhùn ìyá alákọ̀ọ́kọ́ tí ẹ mọ̀jọ́ dá yín gìrìgìrì o.
Ǹjẹ́ ẹ ti níyàwó àbí àfẹ́sọ́nà lẹ́ní?
Àfẹ́sọ́nà wa.
Àfẹ́sọ́nà yín, báwo ló wá ṣe rí iṣẹ́ orin yìí sí?
Ẹ ṣe mọ̀, òun náà ti mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ téèyàn ń ṣe. Èèyàn kan gbọ́dọ̀ fi bojú máa ṣèṣekúṣe ni. Torí ẹlòmíì tó bá ti ń ṣiṣẹ́ kan, á kúkú fìyẹn bojú, á máa ṣe èyí tó bá òun. So nǹkan tó kàn wà ńbẹ̀ nìyẹn.
Ṣé mọ̀ pé àwọn ẹ̀yin olórin hip hop báyìí, ọ̀pọ̀lọpọ̀ gbà ní àwọn ọmọge tí wọ́n máa wò pé ìwọ ọmọkùnrin yìí, bó tiẹ̀ jọ́kọ̀ mi kò jálè mi, tí wọ́n mọ̀ wò pé ah, olójú wá sí wá sí lọ́pọ̀lọpọ̀ obìnrin pé ó yá, bó jọ́kọ̀ mi kò jálè mi.
Ẹ̀yin tẹ̀sí tún pupa báyìí.
Ṣé ẹ tiẹ̀ ti ní ìrírí yìí tó pé àwọn obìnrin
Wọ́n ṣe sí yín pé ará bí ìwọ náà wọ̀dọ̀ mi?
tó ń ṣe sí yín pé ará bí Wò ó wo bí náà, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ìrírí yẹn ó wà díẹ̀. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kémi sọ lẹ́ẹ̀kan yẹn pé èèyàn lè sọ pé torí pé òun ń kọ hip hop, kó kúkú wá máa ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe. Èèyàn gbọ́dọ̀ máa rántí ọmọ ẹni tó ń ṣe. Èèyàn gbọ́dọ̀ sọ pé torí pé nǹkan kan ń dùn àbí ṣúgà ń dùn, kó sọ pé bẹ́ẹ̀ ló ń ṣe fẹ́ máa jẹ́. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ yẹn, at the end of the day, problem la padà jẹ́.
Jẹ̀dí ó pa ni.
Jẹ̀díjẹ̀dí ní hàn wẹ̀ léèmọ̀.
So bí
Ní kúkúrú èdè, ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é.
Bó ṣe rí gangan nìyẹn.
Ẹ tẹ̀lé ipasẹ̀ nínú Bíbélì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ní tí ìwọ náà tẹ̀lé, torí ó sọ pé ìwọ náà bó ṣe tẹ̀lé kọ́lọ́ ń ṣọ́ ọ.
Lẹ́yìn Kristẹni, bẹ́ẹ̀ mi náà ṣe máa hùwà ni. Ẹ ṣé ẹ tiẹ̀ wá ní àdójúkọ kan pẹ̀lú àwọn tó ń bá yín gbórin jáde tí wọ́n ń pè ní producer?
Ẹ ṣé mọ̀, àwọn èèyàn, ìwà wa ò lè rí bákan náà. Tí èèyàn méjì bá fẹ́ jọ ṣe nǹkan kan papọ̀, ìyẹn ti fi hàn pé torí pé ìwà wa ò papọ̀ yẹn, kò sí ká má rí nǹkan kan láàárín ara wa tó lè fẹ́ bíra wa nú. Ṣùgbọ́n sùúrù ló borí ohun gbogbo. Torí téèyàn bá ń ṣàwọn nǹkan kan lọ́ngbà míì, especially ọ̀rọ̀ olórin dé, producer ó lè mú ẹ lọ báyàn, ó lè débẹ̀, at the end of the day, ó lè fún lówó, bá mi ṣe nǹkan báyìí. So ó possible kó má tètè fẹ́ jọra wọn. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ ṣe nǹkan kan gangan, ìwọ ni wàá fi sùúrù tí wàá fi ṣẹ́gun nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kó má bàa ba nǹkan tí ìwọ bá fẹ́ ṣe jẹ́.
Ṣé wá rí bí èmi tiẹ̀ ṣe ń wo ojú yín, mo rí wípé ẹ jẹ́ èèyàn kan tí ò lágbájá, tí ò lápọn. Ìmọ̀ bóyá bó ṣe rí délẹ̀ nìyẹn, torí nǹkan tí mò ń sọ yé yín pé bóyá ẹ jẹ́ èèyàn kan tí ò fẹ́ràn wàhálà pé ní tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a mọ̀ tó jẹ́ pé ó ń kọrin tàkasúfèé, ẹlòmíì á pé tó bá ṣe dé, ẹ nílò láti béèrè.
Ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀.
Mi sọ pé wọ́n, torí mo mọ̀ pé kọkúkọ ló ń kọ tó pé ẹlòmíì tó bá ṣe dé, tó bá ti dé bẹ́ẹ̀ lẹ ti máa mọ̀ pé irú iṣẹ́ báyìí ni. Torí iṣẹ́ rí bẹ́ẹ̀ bá ń lọ́ta bọ́ sọ fún mi pé olùṣọ́ àgùntàn ni yín ń gbà sí wọn lẹ́nu, torí ojú yín tutù, gbogbo ẹ ṣe pé kíní. Ṣé kò wá sí wípé bóyá àwọn èèyàn máa wá sọ pé torí ẹ̀ wọ́n fẹ́ máa fi ọ̀bẹ ẹ̀yìn rẹ yín níṣu jẹ, àbí pé bóyá wọ́n fẹ́ máa fọwọ́ rẹ́ yín sẹ́yìn, àbí pé bóyá mi mọ̀ bóyá bí mo ṣe ń béèrè béèrè yẹn pé bóyá ó yé yín, ṣé kò sí pé bóyá irú nǹkan báyẹn?
Ah, ṣé rí, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tí mo bá ń ṣe, èmi kọ́kọ́ máa ń fi Ọlọ́run síwájú. Ẹ really sẹ́mọ̀, kò pọ́n dandan pé tí èèyàn bá ti ń kọrin, ó gbọ́dọ̀ ṣe yánmayànmá, ó gbọ́dọ̀ ṣe anyhow.
Kójú ẹ̀ máa lé gbogbo.
Ẹni tó bá ṣe òun ni. Ó ti yé yín. Nínú àwọn tó tiẹ̀ ti jẹ́ àwọn tó ti ń kọrin tá a ti ń gbórúkọ wọn, still àìrí àwọn kan nínú wọn tó jẹ́ pé wọn ò ṣe anyhow. Owó dẹ̀ wà, orúkọ wà. Ṣùgbọ́n ìbẹ̀lẹ̀ máa ti rẹ́ lómi tó yẹ pé orin ẹ̀ ò tí ju inú yàrá láti inú yàrá. Ṣùgbọ́n tẹ bá rí ẹ wò pé irú ọmọ wo lélẹ̀. So ṣẹ́rí, iṣẹ́ téèyàn ń ṣe ń gbà míì, kò pọn dandan pé èèyàn gbúdọ̀ hùwà yẹn kí gbogbo ojú rí ní appearance èèyàn.
Ìgbà tó bá tó bí
Ẹ no.
No Bìsàbìsà wọn náà ló mọ̀ torí mọ̀ pé.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ẹ ṣé jàre àlejò wa fún ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ wá sọ. Lèmi ò wá gbàdé ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín wípé tẹ́ bá tiẹ̀ ní kẹ́ ẹ wò ó, ẹ mọ̀ pé kò sí béèyàn ṣe wà nísìnyí téèyàn ò ní ní ẹni téèyàn ní pé àwòkọ́ṣe tí mo Tán ní role model.
tó jẹ́ role model.
Olúgbénga, mo máa ń sọ fún èbó bú ló máa ń sọ role model ni, kì í ṣe road.
Ebo ńgbà ebi ẹni téèyàn ń wò láwòkọ́ṣe ni road.
Ojú títì ní road, ọ̀nà ní road.
Wọ́n ràn yín lọ́wọ́ ni.
Ìsọkúsọ lolúgbénga ń sọ àlejò wa, ṣùgbọ́n
Ẹni tí ó jẹ́ role model pé ọ̀nà tí mo fẹ́ máa gbà lélẹ̀ àbí role model ojú
role
Ẹ tí ẹ help wọn ni.
ọ̀nà.
Ẹ ṣe tí ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ó tiẹ̀ ti fẹ́ mọ sú èmi báyìí, ṣùgbọ́n ẹ dáhùn ìbéèrè ńgbà tá a bá dé. Ẹ̀yin ará ilé, Olúgbénga tún ti bẹ̀rẹ̀, ó tún ti dé, ṣùgbọ́n mo máa ń sọ wípé kò ní dá kí ìtọ́gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ, ẹ má yí kúrò ń bẹ́ẹ̀ tó rà padà bọ̀.
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do?
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad.
God bless us in Nigeria with everything we want. God bless us in Nigeria with everything we need. We get money for this country, people no see money to spend. We get water for this country, people no see water to drink. Our electricity for this country, that one don turn to abiku. If na food you dey eat, my brother, remember your name. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do?
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad.
Anytime we say we want to fight for our right, my brother, you see dem go turn am to war. Anytime we say we want to fight for our right, my brother, you see dem go turn am to crisis. Anytime we say we want to fight for our right, my brother, you see na burning and kill. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do?
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad.
We get many parastatal for this country, but our graduates are jobless. We get many parastatal for this country, but our youth are suffering. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do?
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad.
Ẹ káàbọ̀.
Padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa náà ni ẹ̀wà, ètò Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ààyè tó rẹwà. Abala tá a sì mọ̀ fi ká ẹsẹ̀ ètò lónìí náà ni a wà tí à ń pè ní abala àwọn òṣèré, tí a sì ti ń fi ọ̀rọ̀ wá àlejò wa lẹ́nu wò ní àtàárọ̀. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa bá ètò bọ̀. Àlejò wa, gẹ́gẹ́ bí ìbéèrè tí mò ń béèrè lẹ́ẹ̀kan ká tó lọ sí òkè ọjà lọ́hùn, tí àwọn bọ̀dá kan fi bá mi pàkúta sí ọ̀rọ̀ mi wípé ǹjẹ́ tẹ̀ láwọn kan ní tẹ́ ń wò ní àwòkọ́ṣe wípé èmi náà fẹ́ dàbí ẹni yìí, tó jẹ́ pé bíyá irú iṣẹ́ tẹ̀ ń ṣe ni àwọn náà ń ṣe?
Wọ́n wà.
Ǹjẹ́ tẹ́ lè dárúkọ wọn fún wa?
Ah, ó ní ẹnìkan tó ń pè ní Africa China. Reason tí mo fi like orin ẹnìyẹn ni pé anything orin tó bá ti jẹ́ orin reality, orin òótọ́, pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ní country, kéèyàn máa fi kọrin, mo like ẹ̀. So ó tún lẹ́nìkan, ìyẹn David Adeleke.
Davido.
Davido.
Bàbá
Ìyẹn kì í ṣe pé bóyá ó máa ń kọrin reality, but èmi kàn like ẹ̀ torí pé ó ní human feeling. Nǹkan tí mo torí ẹ̀ like òun nìyẹn. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́ mọ́.
Ṣé pé àwọn méjì yẹn lẹ wò ó pé ẹ̀yin náà fẹ́ dàbí àwọn ẹni yìí.
Ẹ wá wò pé tí ẹ bá kó ìwà àwọn méjèèjì papọ̀ gẹ́gẹ́ láṣẹ gẹ́gẹ́ pé nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìlú ẹ máa fi kọrin, kẹ́ sì jẹ́ pé tí Ọlọ́run bá ti bùkún yín dáadáa, kò jẹ́ pé ẹ mọ̀ ran àwọn ọmọ èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ nǹkan tínú mi ti ẹ̀dùn tó sì jẹ́ nǹkan ìwúrí. Àmọ́ ìbéèrè mi wá tún lọ lápá báyìí nígbà tó ń béèrè pé ta ni role model yín, èmi wá wò pé tẹ bá tiẹ̀ wá láǹfààní àti kọrin pẹ̀lú àwọn olórin tí ó ti lọ káàkiri, èwo gan lẹ tiẹ̀ rò pé ẹ lè kọrin pẹ̀lú?
ó ti di ìlú mọ̀ọ́ká, Lẹ ló wù yín pé kẹ́ ẹ bá kọrin.
tó tiẹ̀ wù yín pé ó yẹ gbàǹfààní yìí kẹjọ kọrin.
Lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rẹ́ àwọn méjì tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, inú àwọn méjèèjì yẹn kò sí èyí tí mi ò lè bá kọrin. Really, àwọn míì tún wà o tó jẹ́ pé mo rí i pé ìgbé ayé tó ń gbé náà kì í ṣe pé ó fi bẹ́ẹ̀ burú rẹpẹtẹ. Ẹ ṣe mọ̀ pé gbà míì wà, nǹkan tí èèyàn máa ń ṣe àbí ìwà téèyàn máa ń hù ńgbà míì, èèyàn gbọ́dọ̀ wòyàn bá rìn kó má bàa tún fi ìwà tiẹ̀ corrupt ti olúwa ẹ̀. Ẹ understand? Kì í ṣe pé bóyá Africa China nìkan àbí Davido nìkan, àwọn kan náà ìwà like that tó yẹ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run a lè jọ ṣe papọ̀.
Tó bá jẹ́ pé irú èmi tí mo wá kọ bóyá bíi
Hey, Ọlọ́run gbà mí lórí ètò lẹ́ni Olúgbénga mọ́ wí tí Ọlọ́run mọ̀ dá sí ọ.
tí mo kọ orin tèmi wá fún yín pé ká jọ kọrin pọ̀ sí, ǹjẹ́ ẹ lè kọrin pẹ̀lú mi?
Ah ah, lágbára Ọlọ́run.
Ẹ má tijú o, kò lè lù yín.
Màá
Ẹ sọ fún pé lè bá kọ ìkọkúkọ ní mọ̀ nǹkan yóò kọ́ kó bọ́rọ̀ ajé yín ni. Ẹ sọ fún pé lè bá
Tí ò bá jẹ́ pé torí àsìkò tí ò sí, mo fẹ́ lè sọ pé kí n tú orin kalẹ̀ nísìnyí, ṣùgbọ́n a ní lọ síbẹ̀ yẹn nísìnyí.
Olúgbénga dé dé mọ̀ tú Dákun dé ni mọ́ mọ̀ tú.
Ìgbín ò fẹ́ràn yọ̀. Mo Fọláṣà ò fẹ́ràn mi.
Ẹ gbọ́dọ̀ àlejò wẹ́ mọ̀ dá lóhùn.
Ẹ tiẹ̀ dúró náà. Ẹ ní àtìgbà tẹ́ tiẹ̀ ti ń kọ orin yìí, ǹjẹ́ ẹjọ́ kan tiẹ̀ wà tó yẹ pé ẹ kàn wá wò pé ah, orin yìí kò ń ṣọ̀nà mi, kò ń ṣọ̀nà mi, bóyá nǹkan kan wà tẹ́ dojúkọ tó wá jẹ́ kí ó jẹ́ ẹ̀dùn ọkàn tàbí tó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín pé ah, ó ti yọ lẹ́mìí mi.
Ìfẹ́ kọ́ mọ́. Ó jẹ́dùn ọkàn fún yín tẹ́ fi lérò pé orin kíkọ yìí nǹkan mọ́.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fi gbà kankan rí nǹkan kan. Kì í ṣe pé ìdojúkọ ò sí àbí mi ò ní nǹkan tí mo rò. Ṣùgbọ́n bí mo ṣe lè máa ro nǹkan kan tó nípa ọ̀rọ̀ olórin dé tó jẹ́ bí ẹ̀dùn ọkàn, èmi ò wá rí gẹ́gẹ́ bí nǹkan tó lè dá èmi padà. Torí pé mo rí pé kò sí ojú ọ̀nà tí wọ́n bá fẹ́ gbà tó bá fẹ́ ṣe rere tí ò ní sí ìdojúkọ ńbẹ̀.
Ǹjẹ́ ìgbà kan tiẹ̀ ti wà rí tó yẹ pé bóyá ẹ lọ sí ibì kan láti lọ kọrin tàbí inú orin yín tẹ́ kọ, tẹ́ wá gbọ́ nǹkan tí àwọn èèyàn fi ṣọwọ́ sí yín padà nípa orin yẹn, tó wá jẹ́ pé inú yín dùn gan pé ah, orin yìí mo ti ń gbé bọ́dì, mo ti ń lọ nísẹ̀nsẹ̀ tẹ́lẹ̀, mo ti ń lọ, mo ti ń lọ, tínú yín dùn gan.
Nípa ẹ̀. ọ̀nà mi rèé, torí yín wú tínú yín dùn.
Òótọ́ ni. Ibi tí mo ti kọ́kọ́ ṣe orin yẹn, ní studio ibi tí mo ti kọ́kọ́ ṣe orin yẹn, ìgbà tán mix orin yẹn lọ́wọ́, kò sí anybody tó bá débẹ̀, wọ́n máa ń béèrè pé ta ló kọ orin yẹn ni lọ́wọ́ engineer tó ń mix orin yẹn. Ìgbà míì mi ò ní sí ńbẹ̀, ìgbà míì máa wà ńbẹ̀, but wọn ò ní mọ̀ pé mi gangan ni mo kọ.
Until tí engineer yẹn bá sọ pé ẹni tó kọ́ ló jókòó yìí. Ìgbà tá a dẹ̀ tún parí fídíò tán, mú lọ, tán lọ mix fídíò yẹn, níbi tí wọ́n ti mix ẹ̀, ẹni tó mú lọ tó jẹ́ producer, ó sọ, ó ní ibi tí wọ́n ti mix orin yẹn, ó láwọn kan wá, ó ní wọ́n sọ pé Africa China ló kọ orin yẹn, Nàìjíríà yẹn, pé a kàn lọ ra cassette tèmi mẹ́mù sí orí cassette yẹn ni, pé China ló kọ. So ìyẹn ṣáà jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé mo ti rí
Tínú yín sì dùn sí.
tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń gba ògo.
Ògo ni f'Olúwa. Ẹ ǹjẹ́ ní ìwọ̀nba ìṣẹ́jú péréte, ṣẹ́ tí ẹ lè kọ fún wa lára orin tí ẹ ti kọ yìí?
Kẹ fún wa jẹ.
Kẹ́ kọ díẹ̀ fún wa káwọn aráalé náà lè gbádùn ẹ̀.
Kí n jẹ níbẹ̀, kí n tọ́lá níbẹ̀, kí n gbé hánu.
Ṣé mọ̀
Ṣé ló mú ẹ díjú, Olúgbénga?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní méjì ni.
Ẹ tó bá wù yín náà lẹ lè
Nàìjíríà.
Ẹ fún mi ní ti Nàìjíríà yẹn torí mo fẹ́ràn orílẹ̀-èdè mi
kọ fún wa. Orílẹ̀-èdè rẹ, ọmọ orílẹ̀-èdè tòótọ́.
Ọmọ ọ̀dọ̀ rere.
Ǹlẹ́.
Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad. God bless us in Nigeria with everything we want. God bless us in Nigeria with everything we need. We get money for this country, people no see money to spend. We get water for this country, people no see water to drink. Our electricity for this country, that one don turn to abiku. If na food you dey eat, my brother, remember your name. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad. Anytime we say we want to fight for our right, my brother, you see dem go turn am to war. Anytime we say we want to fight for our right, brother, you see dem go turn am to crisis. Anytime we say we want to fight for our right, brother, you see na burning and kill. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, people wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, my brother, people wey dey there na dem bad. We get many parastatal for this country, but our graduates are jobless. We get many parastatal for this country, but our youth oh are suffering. Nigeria good, my brother, people wey dey there na dem bad. Nigeria good, my sister, wey dey there na dem bad. Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do? Nigeria good, people wey dey there na dem bad o, na wetin we go do?
Nigeria good, my brother. Ẹ̀yin ará ilé, Olúgbénga ló bá di o. Nigeria good, my sister.
Ṣe rí Orin tẹ́ kọ yìí, ọ̀pọ̀lọpọ̀
Òótọ́
òótọ́ ọ̀rọ̀ ló wà nínú ẹ̀.
Nínú ẹ̀.
Ṣe rí nǹkan tó jẹ́ kí n díjú lọ, mú mi rántí Ajégúnlẹ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ijó, ṣùgbọ́n mo fúnra mi lẹ́mìí sùúrù torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ òdodo ọ̀rọ̀ ló ṣẹ́yọ níbẹ̀ tó tọ́. Àwọn ọ̀dọ́ parí, kò ṣiṣẹ́ níta tá bá ní ká wò.
Omi wà ṣùgbọ́n àrò mímu, iná wà ṣùgbọ́n àríná lò.
Ìgbà tẹ́tọ̀ tí wọ́n á sọ̀rọ̀ pé ìgbà tá a bá fẹ́ jà fún ẹ̀tọ́ wa, yóò di ó wá mú mi rántí ọjọ́ sí níbẹ̀ ọ̀hún.
Yóò di pé ìpànìyàn dé, yóò dogun, dọ̀tẹ̀. Ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé ọ báwọn, ó ti yé mi, ó ti yé ọ.
Nígbà tí àwọn ọ̀dọ́ fẹ́ lọ jà fún ẹ̀tọ́ wọn, èmi kọ́ mo sọ o, nǹkan tí mo wò lórí òmàwòrán àbí Móhùnmáwòrán.
Ta wá ló sọ? Ẹ ṣe rí àlejò wa mọ̀ dá Olúgbénga lóhùn. Kódà ṣe rí oyin ohun, ẹ mọ̀ bínú, ṣe mọ́ ńlá oyin ni, ẹ mọ̀ pàrọ̀ fún mi o.
Ó dàbí ẹni pé mo máa ń la lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àjọ̀tọ̀ náà ìbòlẹ̀ tí ń rà á, torí dà pé mi náà fẹ́ lọ rà á, torí alóyin lóhùn mo pera mi, ṣùgbọ́n ìmọ̀ yín rò pé ohùn mi dùn, ìwọ ló mọ̀ yín rò pé ohùn mi dùn tó ohùn yín.
Ohùn rẹ̀ kan, ohùn rẹ̀ kan.
Ẹ wá jẹ́ kí mi béèrè eléyìí wípé ẹ mọ̀ pé oníkálukú ló máa ń ní ìmísí tó fi máa ń kọ orin, torí Mo ti gbìyànjú rẹ̀ rí, ṣùgbọ́n mo rí pé ó yí bóbó èṣẹ̀rù ọmọdé tèmi pé bóyá ká kó Olúgbénga jẹ́ sọ̀rọ̀ kó bá bí ti ń ṣe ẹsẹ̀gbẹ́ kan.
Kò ní àwọn nǹkan tọ́lọ́run fáwa tá à ń kọrin. Àwọn àmúyẹ.
Àwọn míì ò sọ wípé ó dìgbà táwọn bá tó fa gbaná kí mìísí tó wá. Ẹlòmíì ò sọ pé ó dìgbà tóun bá gégò kó mọtí kí mìísí tó wá. Ẹlòmíì ò ní bóyá tóun sùn.
Bóun ṣe sùn.
Ẹlòmíì ò ní òun làlárí ni. Ẹlòmíì ò sọ pé òun lọ ní ojú títì ní kíní kọ̀ sọ lu òun pé yá kọ́ báyìí pé kíní. Ibo gan lẹ́yìn tí máa ń rí ìmísí orin títí yín?
Kí rí ìmísí tiyín?
Ẹ ṣé olóòtú. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi báyìí ordinary mi ò máa ń take anything than omi. Mo lè mu mineral o. Ṣùgbọ́n nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé anytime tí mo bá fẹ́ compose orin, ìgbà míì wà ó lè jẹ́ pé màá kàn jókòó bí mo ṣe jókòó yìí, màá máa gbọ́ orin yẹn.
Wọ́n á máa kọ́ fún yín.
Màá máa gbọ́.
Ẹ mọ̀ bínú, àwọn wo ní gbé sí yín létí torí?
Ṣé mọ̀ pé ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan yẹn pé ẹ̀bùn tọ́lọ́run fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So kò wá jẹ́ kí èmi ríro pé bóyá ó necessary kéèyàn take anything kéèyàn tó kọrin. Really, àwọn tó jẹ́ pé wọ́n máa ń mu gbaná tó ń mu gbogbo ẹ̀ yẹn, at the same time ó depend lé nǹkan tí wọ́n bá fi brought ara ẹ̀ up. Ṣé mọ̀ pé ẹlòmíì wà, ó ti like àti máa, ó fẹ́ láti máa mu nǹkan tẹ́lẹ̀. So ó tún wá sọ pé òun fẹ́ kọrin. Ṣé mọ̀ pé gbogbo àkókò wọnúra wọn, á hide yẹn papọ̀ mọ́ nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀. So àti èèyàn tí ò fẹ́ràn ẹ̀ tẹ́lẹ̀ tí Ọlọ́run dẹ̀ fún ní ẹ̀bùn àti kọrin. So a ti wá wò ó pé kò wá nítumọ̀ fóun láti tún sọ pé òun ṣẹ̀ fẹ́ máa wá nǹkan tóun fẹ́ mú kiri torí pé Ọlọ́run ló fún un. Kò dẹ̀ wá ní, kò nílò and then kò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ láti ṣe tẹ́lẹ̀.
Tá bá tẹ ẹni fún nǹkan tẹ wá sọ nísìnyí wípé bóyá tẹ bá jókòó, tẹ bá rò ó, tẹ ẹ kàn jókòó pé wọ́n máa ń gbé wá fún yín ni ẹ fi máa ń kọ orin tiyín. Ẹ jẹ́ kí n tún wá béèrè lé wípé ǹjẹ́ tí ẹ ti ní ìrírí yìí rí pé bóyá èèyàn kan tiẹ̀ wá bá yín wípé IBK o, wípé bóyá kó jẹ́ ká fi ẹsẹ̀ bíbà yìí tọ́ kó fi di wípé bóyá àwa náà ó dolókìkí èèyàn, àbí pé bóyá ká tẹ́ ń dì í pé kí gbogbo èèyàn, kí gbogbo ẹ̀ lè búrẹ́kẹ́, gbogbo èèyàn mọ̀ ọ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ nínú òwe tí wọ́n máa ń sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀
Ó lẹ́gbin, bẹ́ẹ̀ ni.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò ì tíì sí, ṣùgbọ́n mo mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà dáadáa. Ìgbàgbọ́ kan tí èmi kàn ní ni pé kò sí nǹkan tí oògùn lè ṣe tọ́lọ́run ò lè ṣe ju bẹ́ẹ̀ lọ. Ta ló dá oògùn? Ta ló dẹ́ni tó ń ṣe? So ìgbàgbọ́ tí mo ní nìyẹn.
Tẹ́ni nìyẹn ní ìtó túmọ̀ sí wípé bóyá téèyàn bá tiẹ̀ láǹfààní àti wá bá yín pé bóyá ẹ lè tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀ àbí ẹ tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀.
Mi ò tiẹ̀ lè ever gbọ́rọ̀ ẹ̀ gbọ́.
Ẹ lè
Torí pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló lo ohun gbogbo, òun náà ló sì lè ṣe ohun gbogbo.
Òun ló ní.
Ká bá tiẹ̀ ní ká wò ó báyìí wípé bóyá bí ọdún 5 sísìnyí, ibo lẹ ní àfojúsùn pé ẹ ti bára yín?
Ọba tó ní.
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ọdún 5 sígbà táwa àbí kó tiẹ̀ tó tó ọdún 5 gan, mo mọ̀ pé ìyanu yẹn á ti ṣẹlẹ̀ tó jẹ́ pé á kọjá òye mi àtàwọn òye àwọn ènìyàn.
Mo tiẹ̀ fẹ́ràn nǹkan tó fi síwájú pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí kò ṣe pé bẹ́ẹ̀ ọgbọ́n inú ara wọn pé àrùn àti ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run
Ìgbàgbọ́ tí mo ní nìyẹn.
Torí mọ̀ pé wọ́n máa ń sọ ní tiẹ̀ ní wípé bóyá ìwọ náà ò ń kọrin, ò ń ṣe gbogbo ẹ̀.
tó
Ẹ ṣé jàre àlejò wa. Ẹ̀yin ará ilé, àkókò tí kò wá ní pápá mọ́ra ànírímọ́jú báyìí lọ ní abala yìí. Ẹ gbọ́ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Ọlọ́run mọ̀ fún yín ṣe gbogbo èrò ọkàn yín àti èròǹgbà ọkàn yín ni Ọlọ́run sì bá yín gbà gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́.
Ṣé mà.
Ohun tẹ́ bá sì dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere. Ẹ gbọ́ ẹ̀yin ará ilé, wọn ní ṣókí báyìí ní ọbẹ̀ oge, kò kí ń dùn kó pọ̀, kò dẹ̀ kí ń pọ̀ kó dùn. Òwò ní ká kúkú jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò ọ̀fun òun ni ò jẹ́, torí òǹfà ọ̀fun yẹn dàbí Olúgbénga ni yóò mọ̀ wọ̀ báyìí ni pé ó ní pẹ́ lẹ́nu, yín mọ̀ wọ̀ ọmọ bọ̀ ni. Ẹ jẹ́ Kẹ́mi wá máa fi àsìkò ìdágbére fún yín pé títí di ọjọ́ ajé tí a tún mọ̀ pàdé. Èmi náà ṣe ní tiyín ní tòótọ́, alóyin lóhùn, pàdé yín, ọ̀rẹ́ yín gangan, ọmọ tó ń sọ nígboro, ọmọ tó mọ what's up, ọmọ tó já sí, ọmọ tó ń sọ tó mọ bó ṣe ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀ gangan, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú ni mò ń kí yín wípé títí di ọjọ́ ajé tí a Mọ̀ pàdé ayọ̀, ire àti àlàáfíà ni a ó fi pàdé. Olúgbénga, dágbére fún àwọn aráalé.
Tó wọ́n ní kò ń dùn kó pọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èní ni ọjọ́ Jímọ̀ olóyin, inú wọ́n máa dùn, nínú ò ní dùn wá.
Bá mi.
Orúkọ tèmi kò àyípadà, Olúwagbémiga ọmọ Sàláwù, ẹ̀yin lójú ìyá ẹ̀ ló ń fàsìkò ìdágbére fún pé ó dàbọ̀.
Àtẹ̀mí àti Olúgbénga ẹ̀yin lójú ìyá rẹ̀ àti àlejò wa ní a fi àsìkò ìdágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtúnkà
mí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́mẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ lówó ní kíá.